Tani Ọlọ́run?
His Royal Majesty Ọba Kọ́ládé Ọládipúpọ̀ James Olúwadámiláre Olúpọ̀tì of Ìpotì lẹ́ẹ̀kan sí. Yes, wọ́n ní kí n fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé ọba Túndé Ọ̀gíní o.
Wọ́n pè yín.
Bàbá, ẹ̀wọ̀n wọlé. His Royal Majesty, bàbá wa, kábíyèsí bó ẹ ṣe kábíyèsí. Kábíyèsí ìlú Èbó lẹ ti tẹ káàdì yìí kí ń kọ yanran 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 yìí. Àwọn èèyàn ní wọ́n fẹ́ kẹ́ báwọn sọ̀rọ̀ ìṣẹ́jú kan.